أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ́lẹ̀ ojúpọ̀nà tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha biqalbin salim, àfẹ́ntọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlékiọlá Allah pẹ̀lú ọkàn tọ́lá kò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń fi àánú Ọlọ́run bẹ lọ́run, àdánwò tí yóò bá wa tá a fi máa tẹyanrìn, tá a fi máa ṣe bídíà, tá a fi máa bú àwọn sàhábà, tá a fi rí òdodo ńlẹ̀, tá a wà máa takò, tá a máa dìfẹ́ǹdì irọ́. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Wọlé àjọkọ̀ oṣù rẹ̀, wọlé agbóhùn la ilaha illallah.
Àmín. Àmín.
Tí a bá wo kéèsì gẹ́gẹ́ bí tọ́pìkì tí mo kọ, òun náà ni pé àwọn ẹ̀kọ́. So akọ́mọ́nkí ó là wá, so èèyàn máa ń derive lesson látara àṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀. Àwọn ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lórí ọ̀rọ̀ Malam Yusuf Adépọ̀jù? So kéèsì wọn, kọ́lọ̀ balẹ̀kọ́lá kó bá ní sí dáadáa fún Malam náà. So a ní àjọṣepọ̀ kankan ju ìjọmọ̀ ìyá ẹ̀sìn lọ. So bóyá lájọ sọ̀rọ̀ rí láyé, ṣùgbọ́n àríra rí, a sì kíra salamu alaikum alaikum salam. So ṣùgbọ́n pé àjọ ní issue báyìí pé kájọ dúró, so àjọ ní issue pé lẹ́yìn sálámà salamu alaikum alaikum salam. So ní ìjọta àjọ ríra, Alhamdulillah. So kéèsì yìí, ẹ̀kọ́ tí mi fẹ́ ká kọ́ ń bẹ̀ pàtàkì jùlọ fún gbogbo ẹ̀yin followers àwọn ẹni rọ́, àwọn ẹni ibi tí wọ́n wá ń da ẹ̀sìn rú. So ìmọ̀ràn tí máa fún yín ò ní ike tá bá wórí social media, a rí ike gbogbo tí ń ṣẹlẹ̀ lórí social media kò tí ẹ̀ fẹ́ ní ìtumọ̀ kankan mọ́. So àwọn èèyàn ó rojú òtọ́rọ̀ ńlẹ̀ báyìí, wọ́n ó sì mọ̀ èèyàn lòun rọ́ báyìí pé lágbájá ìhun rọ́ ni láwọn ọ̀nà tí yóò gbà fojú hàn, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, so wọ́n ó tó máa defend irọ́, àwọn èèyàn ó tó máa tẹ̀lé irọ́. Àmọ́ tọ́lọ́ ń ṣe àpẹẹrẹ lọ́lọ́run fún wa káwọn bá fi ráwùjáre tó bá di jọ́gbìnrin àlìkìyámà. Kí làpẹẹrẹ náà? Òun náà ni pé Ọlọ́run ní wa qul jaa al-haqq wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Ọlọ́run ní òdodo ti dé, ó ti fojú hàn, irọ́ ti parẹ́. So irọ́ Yorùbá sọ gẹ́gẹ́ bí àwọn àṣàyàn ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ẹ̀kúlé òdodo kò sí èèyàn lòdì, béèyàn ọba gbabẹ̀ lálọ yọ gbabẹ̀ lábọ̀. Bákan náà Yorùbá ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òótọ́ sì bá. Malam Yusuf ọba ti ní problem, everybody bá ti pa, everybody bá pa wọ́n tì. Ṣùgbọ́n tó bí ọ̀rọ̀ òun náà ni pé wọ́n dá sí ọ̀rọ̀ pé wọ́n ń bú Buhari, wọ́n dá sí ọ̀rọ̀ al-Imam al-Bukhari alayhi rahmatullah. Tó ẹ̀kọ́ comparative wọn náà ṣe tí wọ́n bá sọ̀rọ̀ tẹ́kàn convert àwọn ẹ̀sìn Islam, àwọn èèyàn kan ò ní sí pé wáyé tó fi lè sọ̀rọ̀ tó sì mọ̀ pé lágbájá báyìí ló jẹ́ pé nínú àbòsí tí àwọn èèyàn máa ń ṣe, inú àbòsí táwọn èèyàn máa ń ṣe ní pé kí wọ́n rí ẹnìkan tá a ti mọ̀ pé ẹnì ló sọ̀rọ̀ báyìí, tí wọ́n wá rẹ́ni tó sọ nǹkan tó takò ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá là ń sọ yìí o. Tẹ́nìkan bá sọ̀rọ̀ white àbẹ́nìkan sọ̀rọ̀ black, tẹ́nìkan bá wá dìde tó bá ní à black kọ́ ni kíní white ni, Yorùbá ti kà fún àrífín. Pàtàkì jùlọ pé àgbàlagbà ló kọ́ sọ black, Yorùbá ti kà fún àléébù. So tí wọn bá Dìfẹ́ǹdì Al-Imam Bukhari kí wọ́n sọ̀rọ̀ nípa tírà ẹ̀, anybody ò lè dá sọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n wọ́n pé àwọn kan ti dìde, wọ́n bú Bukhari, àwọn kan dìde, wọ́n bú àwọn sọ̀hábà. Anybody tó bá ilé pọ́n Bukhari lé, àwọn bá pọ́n sọ̀hábà lé, ẹni yẹn náà ti dẹni yẹpẹrẹ lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń bú Bukhari, tí wọ́n ń bú àwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in. Ẹni náà dẹni yẹpẹrẹ. Ṣùgbọ́n tí èèyàn bá yẹpẹrẹ lọ́dọ̀ ayé, tí ó bá yẹpẹrẹ wájú Ọlọ́run kọ́? Torí pé àwọn èèyàn kan dúró tí ń bú àwọn sọ̀hábà, àwọn èèyàn kan dúró tí ń bú àwọn àfẹ́sìn tòótọ́, àwọn kan wá ń dìfẹ́ǹdì wọn, àwọn kan sì mọ̀ pé tí àwọn ẹni yìí ń sọ ọ̀dà, ṣùgbọ́n tá a bá sọ wọ́n láàárín àwọn àgbàlagbà àfin, wọ́n wò pé bẹ́ẹ̀ làwọn ó ti yí níyì. Ẹlòmíì dákẹ́, ọ̀rọ̀ rẹ̀ sí ó fi mọ́ wọn bá. Ẹlòmíì ò wà dákẹ́, yóò tún wá bọ́ ta pé àwọn àfa wa ní ẹ̀kíní kan ní ìgbà ní àwo ní àwọn àbá wa ní ẹ̀sìn náà, àwọn akọ́jírí, yóò máa dìfẹ́ǹdì rọ́, yóò máa parọ́, yóò máa sọ, yóò máa parọ́, yóò máa parọ́, yóò máa parọ́. So yóò tún máa wúrẹ́ dáadáa títí táyọ̀ fi wá máa rò pé àbí irọ́ gan ní òótọ́. Ṣùgbọ́n Ọlọ́run ọba àlékọ́lá tó jẹ́ pé òun ló ní ẹ̀sìn, òun ló dúró ti ẹ̀sìn rẹ̀. So àwọn èèyàn rò pé àwọn lè wọ́ Malam Yusuf Adépọ̀jù lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run padà ráyè fún ẹ. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá lò láyé, Ọlọ́run ní jẹ́ ẹ tẹ́ láíláí. Ọlọ́run wọlé àjọ kan so rẹ̀. So ẹ̀kọ́ wo la wá fẹ́ kọ́ ẹ̀yin followers? Èmi ò fi yọ Yẹ̀sì Alúnákà tọ́ba rẹ̀ ní Iléṣà ní prison. So ntí ẹnu ràn débẹ̀ nù. Níjọ́ tí ń sọ, tí ń ràn bá, tí ń ràn fò, tí ń ràn fò, àwọn èèyàn kò sákèésì. Nítorí ń dákọ rẹ̀ ó ní pé inú àwọn fídíò tí àwọn èèyàn fi against ẹ̀, so okọ̀ mi wà ní okọ̀ tó dá. So ó pè mí Boko Haram. Boko Haram ní máa ń lẹ̀ wọn. Boko Haram kọ́ síbí lè tèmi lèmi wáyé. Bí mi Boko Haram bí wọ́n ni. So èmi ó sùn lórí bẹ́ẹ̀dì tèmi lálẹ́. So ṣe máa jọ sáà máa tọ́jú tí wọ́n kọ́ fọ́ọ̀sẹ̀ lẹ́nu, ara rẹ̀ ó balẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ lọ. So sórí tayé nù, ẹ̀yin tẹ́ bá mọ̀ rí tayé nù. Tayé nù o. Àwọn tí wọn ò tí ì gbé kéèsì Boko Haram jáde o, àwọn èèyàn ò tí ì gbé jáde o, àwọn tó pè, gbogbo àwọn tó pè bẹ́ẹ̀. Ọkọ̀ àfàkùtù bí bẹ́ẹ̀, ó kù ṣé múra ẹlẹ́à, ṣé kọ̀mọ̀dé Yunus àtèmi, àwọn tó pè bẹ́ẹ̀ nù. So báwọn yòókù bá ṣe kéèsì, ntẹ́mi fi lè forí jìn, wàláhì azim, ó ní pé kọ́ bọ́ ọ̀tà kó ní ìsọkúsọ ló ń sọ ọ́, èmi ọ̀lẹ́wọ̀n tí ń gbé ọ lọ, ṣùgbọ́n ń gbà wọ̀ mí lálẹ́ kìámà bí idhnillahi al-wahidil qahhar. Ìrú ikú tó lè kú láyé tí mo lè forí ẹ̀jìn àfi tó bá bọ́ta tí wọn ká àánú rẹ̀ ti á ṣe mí, torí téèyàn mọ̀ọ́mọ̀ ṣe ni téèyàn bọ́ta tẹ̀sí ń parọ́. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ wo la fẹ́ kọ́? Ẹ wo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n láwọn dúró ti irọ́ yìí, ẹ wo bọ́lọ̀ ń ṣe ń yẹpẹrẹ wọn. Ọbẹ̀ látòrí àmírù àwọn alájá ìgbọ́ sọ ti ṣé òmìnira ẹlẹ́à, ó fi hàn pé ẹni tó bá lè sọ tí èèyàn ò rí ń pè èèyàn sẹ́ni lẹ́wàá ní kó sọ̀rọ̀ ẹ̀sìn fún yín. Àwọn ibi tí wọ́n fẹ́ kẹ́ máa kíyèsí gangan nu ẹnu gbèdé bẹ́ẹ̀ wọ́n gbẹ́jọ́ kọ́mọ́bà lọ kóòtù, òun náà ti di pé ẹ̀wọ̀n wà níwájú, ó tètè padà. Kó bá jẹ pọ́rọ̀ tí ṣé múra ẹlẹ́à ló mú padà, tí ó sì kóòtù tá a fọ̀ sí láyé lórí ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́ntọ́n dá sí, wàláhì ẹjọ́ ń bẹ wájú Ọlọ́run. Ṣebí nítorí kí wọ́n bá wẹ̀wọ̀n ayé, ọwọ́ padà, ọwọ́ káwọ́ pọ́yìn báyìí, ọyọ kọ́mọ ni yóò tiẹ̀ lé lójú tì. Màá bẹ́ o, ṣé ń bẹ́? Ẹlòmíì náà ṣe irú ẹ̀ lọ́dọ̀ ṣé múra ẹlẹ́à, àfáà kan náà ṣe irú ẹ̀. So kálíbà wọn bí díànù ó di mélòó? Ó di èèyàn méjì lórí ṣé múra ẹlẹ́à nìkan, tó di pé ń tá àwí àwí bẹ́ẹ̀ mọ̀ torí ẹ̀wọ̀n.
Ṣé ẹ̀rántí ẹ̀wọ̀n nù sàárè ni? Ẹ̀rántí ẹ̀wọ̀n wájú Ọlọ́run. Níjọ́ tó yẹ pé bí èèyàn bá ṣẹ̀wọ̀n, tí ìbá ti parí darí social media, ẹni akálẹ̀ mọ́mọ́ yìí pé wọ́n gbé ẹni tí ẹni gbé lọ léṣà, àwọn lè mọ́mọ́ kí wọ́n gbé lọ. Ṣùgbọ́n lálìkí amẹ́rin tó bá ṣẹ̀sìn, gbogbo ayé ní ọmọ látọ̀rí ànábì Ádámà lórí ẹni tí ó wáyé kẹ́yìn àti èèyàn àtàlìjẹ̀nù àti màláíkà àti gbogbo tó lọ́ndá. Ẹ̀sìn jọ́nà gangan lẹ̀sìn. Ṣùgbọ́n àwọn eléyìí bẹ̀rù pé ẹ́ wọ́n wá láàfáà lọ fasọ pé ń pèrò kó ọba. Béèyàn sọ̀rọ̀ ọjọ́ kan gbẹ̀ náà, ẹlẹ́wọ̀n náà ni. Ẹ ọ yàtọ̀, kì í ṣe sẹ́ẹ̀lì o, prison là ń sọ yìí o. Tí a máa fi jẹ́ yí pé Iléṣà ní tòótọ́ o, gẹ́gẹ́ bí information tá a gbọ́ tó wá jẹ́ pé Iléṣà ní tòótọ́ o, prison ní Iléṣà, prison ni. So wọ́n sá níbi táyé, ìyà tiwájú Ọlọ́run kọ́ lórí dídá ẹ̀sìn rú. Àwọn ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ká kọ́ nù o. Kì í kàn jẹ́ pé eléyìí ẹ̀sìn jàgìní yóò dò táwọn àmọ́ wá fi hàn pa, ẹ má fi hàn pa. Ó yẹ kéèyàn lè jókòó kéèyàn ronú. Látọwọ́ ọ̀rọ̀ lẹ́ni tí mo kàn ronú pé ok, ó yẹ kéèyàn lè jókòó kéèyàn ronú pé ẹ̀kọ́ wo lèèyàn fẹ́ kọ́. Kì í ṣe pé àwọn mùsùlùmí jà kí sẹ́ẹ̀rí pàwọn ní champion rárá. Kódà kọjá pé kéèsì alùsùn náà ní kéèsì ọwọ́ ayé lórí, ọwọ́ á lọ ẹ̀wọ̀n, kò dìtàmí ìpè súnà ẹni irọ́ ni, òdodo ni súnà, wàláhì òdodo ni. Kẹ́ ẹ wọ́n ìbọn kóòtù, kẹ́ ẹ máa fòkè báyìí, kò mí ìpẹ́ wà lórí òótọ́. Ṣùgbọ́n kì í ṣẹjọ́ pé ta ló jẹ̀bi, ta ló jàre, òní ẹ fẹ́ dá báyìí. Ẹ dákun, ṣé kóòtù wọn ti dájọ́ pé ta ló jẹ̀bi, ta ló jàre? Rárá o, lórí ọ̀rọ̀ ẹ̀sìn sọ ẹ̀ka búsàbí àbíkọ́ ẹ mọ́ búsàbí, kò sí kóòtù eléyìí bíi. Ṣùgbọ́n kí lòfin ìlú sọ? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń rò pé ọ̀fẹ́ lòun, gbogbo yín wá sá wọlé. Ẹ ti mara yín o, gbogbo ẹ̀yin kálíbọ̀ onísọkúsọ, ẹ wá sá wọlé láti bí ìjọ mélòó tẹ́ bá rí orí social media wá ní ó nísinmi. Àṣẹ ẹ bẹ̀rù ẹ̀wọ̀n, ẹ sì bẹ̀rù ẹ̀wọ̀n tọ́lọ́. Láti gba kéèsì ti bẹ̀rẹ̀, gbogbo gàlégàlégàlé kábọ́ta jákèmálù, ààrẹ àwọn elépè bọ́bagún onísọkúsọ kọ̀bọ́ta tí wọ́n kẹsà àhúrọ̀ kan ó lè níṣẹ́ rí lágbájá. La ilaha illallah kọ́mọ̀ tí ẹ̀ sí bẹ̀rù Ọlọ́run kankan nínú ọ̀rọ̀ èèyàn. Kálukú wa dákẹ́. Sẹ́rí pọ́fẹ́ kọ́ ló ń báyìí, ó wàá máa gbéyàn ní Iléṣà o. Àwọn èèyàn wá bẹ̀rù ẹ̀wọ̀n táyé tí mọ́mọlúwàbí wa lọ káwọ́ pẹ́yìn níwájú kínkínní. Èmi mo wí bẹ́yìn rí nǹkan kan. Àkọ́ ẹgbẹ́ ni wọ́n lè bọ́ta sórí social media kankan sọ̀rọ̀ mọ́. Tó o ti lóò rí nǹkan kan tó o padúrú rọ̀. Tó o padúrú rọ̀. Ẹni ló tó wá bọ́ta lọ́wọ́ ní kẹ́ máa jàjà rẹ̀ tó wá ń wọ̀ ọ́ dídí ọmọ nìyẹn sẹ́mu kó wá láì kò sí idha lam tastahi fasna ma shi'ta. Ìyẹn lọ bá ṣé à ń pè súnà wí níbẹ̀ o. Tábà ní a máa ka pọ́ìntì, ṣùgbọ́n kì í ṣe pé kọ́ pọ́ìntì la fẹ́ kà. A fẹ́ fi jẹ́ kó yé pé òdodo làáfáà lùsùn náà ń sọ. Àáfáà lùsùn náà olóríire kankan ò gbọ́dọ̀ bọ́ta kọjá kí personality yẹn ni wọ́n máa bàjẹ́. Àwọn tẹ́ ẹ rí tẹ́nu ń gbé wọn dé kinní yẹn, personality yẹn ni wọ́n bàjẹ́ ni. Ń sì clear rẹ̀. Wọ́n wá gbé wá sórí Saheed Shittu náà pé ah, ó ṣe gbá ọ́sàwó. Wọ́n gbé Saheed Shittu. Ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ bọ̀. Wọn ò mọ̀ tí mọ́sẹ́ẹ̀lì kọ̀mọ́ lọ prison. Kéèsì wo? Ó fi hàn yí pé kì í sọ̀rọ̀ personality mọ́. Gbogbo tẹ́ fẹ́ lò náà kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kéèsì Saheed Shittu lọ, ó tún kú àfáà Kùtùbí. Àfáà mọ́tò wálé. Gbogbo bàbá máa ṣe ń lọ ìjọ kìí ìjọ kejì, wọ́n máa ń ṣe fídíò ń bẹ̀ gangan. Tó fi hàn yí pé tẹ́nìkan bá ní Kútúbí ọ̀mọ̀rọ̀ sọ, onáàlódé kó délé kìíní kan láà, àwọn èèyàn bá àfáà Kùtùbí yí ọ̀rọ̀ wọn ni. Àfáà Kùtùbí ò sì bá ní lórúkọ jẹ́.
Tó ń ti bẹ́ẹ̀, àwọn bọ́dá sókùn sí fídíò káwá sọ yí pé ti rú ọ̀rọ̀ ti ẹ̀sà lúnàkà lọ ṣáájú kíkútú tíkìtì àfákùtù yóò tó wá á lẹ́yìn òrí sáńpù. Ńbẹ̀ nìkan wá bọ́ta ní ìsìn ń ṣe fídíò lọ́wọ́ tí ń sọ pé irọ́ ni oníyàwó mẹ́ta ń pa, irọ́ ni gbá ń pa, irọ́ ni kò sí nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé bí gbogbo dọ́tà àfákùtù bí ń lọ ti wọn ní ẹ̀ ń ṣe fídíò láìfù wáì táwọn èèyàn ò fi lè ṣe fídíò lọ́hùn? So ó yẹ kéyìn tẹ́ ń fọ́lò tẹ́kàn máa láìkì ọ̀rọ̀ yẹ kẹ́ ẹ lè máa ronú kọ́dà pé òpùrọ́ làwọn eléyìí. Gbogbo dọ́tà àfákùtù bí lọ pátá làfákùtù bí ń ṣe fídíò tí wọ́n tún ṣe fídíò bí wọ́n ṣe rí kó dìrọ̀lẹ́ tó wọ́n tún ṣe fídíò kẹlẹ̀ àwọn kò mọ́ tún ti ń lọ lé o tó ń ṣe báyìí o. Ọwọ́ bọ́ta inú nǹkan ló mú bí mi bọ́ta. Mo kàn ń wọ ọmọkùnrin mi ọmọ ọkọ rẹ̀ mi ló kọ yín. Wọ́n á sọ pé oníyàwó mẹ́ta stop line. Line bí bó oní tó yàwó mẹ́ta ń sọ òrí bẹ́ẹ̀. Ok, wáyé táwọn èèyàn ṣe fi ṣe fídíò àbí kò sì fóònù lọ́wọ́ yín ni? Nẹ́tíwọ̀kì òsì Iléṣà, Iléṣà máa ṣe ní oko. Gbogbo nẹ́tíwọ̀kì pátá ní Nàìjíríà ló wà Iléṣà. So ẹ̀yin kan ẹ sì mọ̀, ẹ̀yin náà sì ní fóònù, ẹ sì mọ̀ pé irọ́ ni amọ̀kọ́dámù yín ń pa ọ, irọ́ ni àwọn àfáà yín ń pa ọ. Ẹ wà máa láìkì, ẹ láìkì irọ́, ẹ gẹ́gẹ́jọ́ wájú Ọlọ́run ni. Ṣé ẹ ti fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn di Man U àti Arsenal, àbí Barca àti Liverpool, àbẹ̀wò lẹ́ ń pè? Ṣé èyí ò ní ọ̀rọ̀ ẹ̀sìn? Ike àwọn tí a ní wọn bá máa wọná lọ. Akẹ́yọ̀ orí orí àwọn kò sí bọ́ta, kọ́ fẹ́ máa white fún wa ní black. Kẹ́ ẹ tún wá mẹ́lẹ̀ kọ́mẹ́ntì pé òpùrọ́ ni ọkọ́dà kọjọ́ rẹ̀ pé ó mú un lọ́lọ́ ń pa irọ́ white ni. Kódà kò jẹ́ ọ̀rọ̀ rẹ̀ kí lè máa ń sílẹ̀kùn lẹ́bàá ìsìn ìsìn báyìí jọ. Kódà kò jẹ́ ọ̀rẹ́ rẹ̀, ó yẹ ká lè. Èmi ọmọ ibi tí wọ́n ti ṣe fídíò but tẹ́ ẹ tó àṣọ pé rọ́lẹ̀ yẹn ń pa yóò mú evidence wá. And ṣé ní ẹ̀yin yẹn tẹ́ mọ́ ń kọ́mẹ́ǹtì? So ẹni ní ṣé wọ́n support gbogbo this problem? Ṣé wọ́n support rẹ̀? Mọ̀ ń sọ ẹ̀kọ́ tó wà nínú kéèsì, ṣé bó ti di kéèsì already? So ẹ̀yin oníwàásí, wáì nítọ́ táwọn èèyàn ń parọ́ máwọn èèyàn, wáì tẹ́ ẹ̀ fi lè ṣe wáàsí fún ẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ ṣẹ́tú ọ̀rọ̀ yìí pé eléyìí sára ẹ̀sìn. Ẹni tí ẹ bà ló kọjẹ́ tó wá lọ kọ́tì ẹ wà ní sọ ẹkí mùsùlùmí ògbó mùsùlùmí lọ kọ́tù, sọ ẹkí mùsùlùmí ọba ara wọn ló kọjẹ́. Kí ló táwọn èèyàn fi ṣe làákàyè? Sọ ẹkí mùsùlùmí ọba ara wọn ló kọjẹ́, ẹ wá dúró bá ní ló kọjẹ́ wọn tó wá rẹ ní kọ́sà wọn pé ọlọ́mọ ìjọ lágbájá yìí síbẹ̀ yìí náà ráwọn fídíò àwọn ìbá wọn dá sí lọ́rọ̀ báyìí, ṣùgbọ́n ó yẹ ká lè sọ kẹ́ ẹ lè bá àjòrí social media ó sinmi. Nísìn alihamudulilayi gbogbo wa ti máa ń tó ṣẹlẹ̀ báyìí. Orí social media kó sinmi káwá mẹ́ni tí ó sẹ̀kú bẹ́ẹ̀ pẹ̀lú ìmọ̀ níta ní ìdìnnú. Gbogbo onísọkúsọ wóróworó à ń bá ní kọjá nídìí ẹ̀ ẹjẹ́ akẹ́rì bọ́ọ̀ta. Tí bọ́rọ̀ ẹ̀sìn ní kò dí wàhálà káwọ̀ sọ pé white kẹ́yìn ò ní black, ká sọ pé ẹ̀rí tó fi jẹ́ white ni kẹ́yìn ò ní ẹ̀rí tí ó fi jẹ́ black ni. Ẹni tí ó bá gbọ́ yóò gbọ́, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Á tún máa jọ sèmi lọ tábà ríra wa sàlámù alaykum wa alaykum sàlám. Kí náà rẹ̀ sì dàbá sọ pé ọ̀rọ̀ lágbájá fẹ́ lọ sọ́rọ́ ni ó àṣírí lágbájá tó ẹ̀kíní kan lágbájá sí òsì lẹ́yìn òsì Yorùbá nìkan ní bẹ láyé ni tó jẹ́ pé ìnìkan lẹ́ ń dorí social media rú. Bàbá wa káyà kwa ní tí ọ̀gbọ́ tá a kà díìsì tẹ́ ẹ̀ gbọ́ bọ́yá ẹ̀wọ̀n lè dá yín dúró ibi tí wọ́n ń lọ gangan nu bóyá tó kálukú bá ti mọ̀ ní ìsìn pé ọ̀fẹ́ kọ́ ló wo ohun a máa gbéyàn délé ṣá o ní nǹkan nù mí bírèkì. Bọ́ ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run ẹ̀ sà lè bẹ̀rù sẹ́ẹ̀lì báyìí pé defamation of character kálukú ò ní máa sọ tó bá fẹ́ sọ síbẹ̀ yìí náà rí kórí social media sinmi ntẹ́mi fẹ́ jẹ́ kó dìrẹ́fù gẹ́gẹ́ nu èyí sáré comment wàá fi làákà rẹ lẹ́yìn tí máa ń kó pọ̀pọ̀lọpọ̀ yín ó farabalẹ̀ ní ó tiẹ̀ kọ́ gbọ́ kódà bọ́sọ̀ tá rẹ ní sọ̀rọ̀ kọ́kọ́ gbọ́ mọ́ wàá wò kọ́ dọ́ta ìwọ wo tọ̀rọ̀ ibi tó sọ ṣé nǹkan rí lọ́yẹ kó dúró tẹ̀yìn mídíà yìí pé ara yín ní sàn jẹ̀bi ogun ọ̀nà kóòtù ní kóòtù ní kóòtù sẹ́yìn mọ̀ pé jẹ̀bi iwájú Ọlọ́run gẹ́gẹ́ báwọn. Torí pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn lẹ́gbẹ́ lọ́mọ ìbánilọ́kọjẹ́ lẹ́ ń gbé lọ́kàkí.
Kì í ṣe kì í sọ̀rọ̀ ẹ̀sìn ẹgbẹ́ lọ́mọ. Bóyá tí wọ́n ilé bá ń ṣẹlẹ̀, kálukú lè kẹnu ẹ̀ ń jánu. Tá a bá ń sọ fún yàn pé ẹ fi gbálẹ̀, ẹ fà wọlé, ẹ já fèsì ọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ náà. Ṣé bàbá yín ṣe dìbéètì, ṣe bí a rí abẹ́ ti gbàgbé. P&P sáà ṣe dìbéètì, wọ́n sáà coordinate dìbéètì. Ẹ̀hẹ́n. Àbí? So gbogbo bí ìka, gbogbo bí lẹ ti ń jábọ́ tó ti bẹ́ẹ̀ tó bọ́ ta àwọn dìdìrì tẹ́kùn tẹ̀lé ló ti máa kọ́mẹ̀tì ẹ̀yìn kìíní kẹ́ni ẹ̀yìn kẹ́kẹ́. Àwọn ọba yín dá sọ̀rọ̀ máa búra ẹni máa ṣe kìíní kan ọ̀rọ̀ ẹ̀sìn. Àníṣe àwọn àgbáyé pé kò sí ẹ̀rí fún mọ́lúdì tí ò bá wá lẹ́rìí wà jájọ bọ́ta ọkàn mi balẹ̀ bàjẹ́. Àwọn àgbáyé ké ìmọ̀ ṣe tọ̀ríkọ̀ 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 kò sínú ẹ̀sìn wa. Àwọn àgbà pé ìmọ̀ ṣe jálàbí kò sínú Islam. Ṣùwọ́ kan dákọ̀ àwọn àṣà méjì dákọ̀ tó nílé dákọ̀ dákọ̀ ẹni tánà bí máa ṣe jálàbí fún, ẹni tánà bí tẹ̀yẹrin fún, sàbí tí ń tẹ̀, tàbí ọpọ́n yanrìn táwọn bá kiri filẹ̀ táwọn ọmọ rẹ̀ jogún, tàbí tánà bí filẹ̀. Tó bá jẹ́ nǹkan dáadáa, sọ gbogbo àwọn tó lọ sọ ibi tí wọ́n Màlìkí ti tẹ̀yàn rìn. Ọ̀rá pèjúwe lọ́dọ̀ àwọn olóríire tí wọ́n wà lìjẹ́ ní ó fi hàn pé iye pé ṣe nǹkan tí yẹn ń tẹ̀lé ìyọ̀nù Ọlọ́run. Tó bá jẹ́ nínú tí yẹn ń tẹ̀lé ìyọ̀nù Ọlọ́run ni Màlìkí ọ̀tẹ̀, Ṣàfì ọ̀tẹ̀, Àǹbàlì ọ̀tẹ̀, àwọn sàbí ọ̀tẹ̀, ànàbí ọ̀tẹ̀. Sọ fún wọ eléyìí tá a gbélé ọlọ́wọ́ ò lè rí. Àbíkọ́ sọ pé sáyé wa rọrùn bá ní ẹnkìní kan, ànàbí Ìdírísù kan tẹ̀, ànàbí Ìdírísù tẹ̀, kí ó tànàbí mọ́mọ́ òfin tẹ̀. Àwọn ẹni tí ráìtì rẹ̀ bá ṣe kòǹgẹ́ ráìtì, ok, àwọn sàbí òní ráìtì tó lè ṣe kòǹgẹ́, ọmọdún sàbí tó wà. So òdodo dùn, òdodo dùn dífẹ́ǹdì gẹ, kò ní di wàhálà, kódà kò ní di yẹn katíà. Ẹni tẹ́ bá dẹ̀ fẹ́ mú bá ń dráìfù lọ àpáàkì, torí pé ẹ̀rí yẹn ń bẹ́lẹ̀ òdodo. Ìrọ̀lẹ́ yẹn ẹsẹ̀ máa ń dààmú ní pípọ̀ mo sì fẹ́ sọ̀rọ̀ ìdóòtọ́. Wàhálà tẹ́ ẹ̀ ń ṣe lórí bí ẹ ti fẹ́ sọ̀rọ̀ dòótọ́, òun ló jẹ́ ẹ máa wíwìkúwì tí fi ń gbé yín lọ Iléṣà. Ntẹ́mi fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ yín nù pé ìwọ tí ó wá jẹ́ fún wá sí tó ń tẹ́lẹ̀ rọ lọ́mọ òdodo ti fojú hàn o. Irọ́ ti fojú hàn. Ó yẹ kẹ́ ẹ jáwọ́ tẹ́ ẹ bá ní torí sáìdì sí tù ẹ wọ́n náà ṣe máa ń ṣe ìmáa ń ṣe kọ́ máa bá yín ọ̀dà náà ẹ̀yin sọ pọ́nà yẹn ọ̀dà wáyé tẹ́yìn náà fi rin lú ọ̀nà. Alhamdulilayi, mo ṣe wo prógámù Haji Saheed tán ní ìrọ̀lẹ́ yìí àbí wáyé báyà láìpẹ́ yìí kí n tó bọ́ sórí kinní tí ẹ ń sọ pé àwọn ti gbámọ̀ràn gbogbo àwọn àfáà lùsùn náà o, àwọn ò ní ṣépè mọ́ o, àwọn ò ní bẹ́ẹ̀ mọ́ o. Alhamdulilayi, Ọlọ́run lè jẹ́ wọn ṣe bẹ́ẹ̀. Kò sí àfáà lùsùn náà ní ń ta kọ àfáà Saheed pé ń tẹ̀ ń ṣe yóò da. Ẹ wọ̀rọ̀ mufti náà ń tẹ́ mọ̀ kúrò ló súnà nu. Gbàdá yàn kan pé ẹ ọ̀sọ̀ lọ́rọ̀ mufti ní sí aṣọ lọ́rọ̀ mufti. So nígbà tí kò lórí pa kankan nínú ẹ̀sìn lọ́dọ̀ tèmi. So ṣé màá sọ pé ń tọ́ bá ṣe ọ̀dà ni, ṣé èmi lọ́ba ni olórí nù nà. So ṣéyàn ní tí ń kàn lọ́rọ̀ yìí ìjọ́rọ̀ ẹ̀sìn. Wọ́n ti yàn, wọ́n ti yàn. Tó ẹpẹ́ nìyẹn lọ́gbọ́ bẹ́ẹ̀ tó sọ pé òun ní mufti, àá sọ̀rọ̀ lé lórí. Ẹ wá wò àwọn àfáàlù súnà, ẹ wá dúró táwọn àfáàlù súnà sọ, eléyìí ọ̀ sí kíní kan. Olódodo ni súnà, wọn ò ní tijú pé ara wa kàn mọ̀ ti ṣe báyìí, wọ́n sọ òdodo bẹ̀ sẹ́yìn lè ṣerú ẹ̀. Ẹ wà àtijọ́ tẹ́ ti ráwọn èèyàn tí ẹ̀ ń kó tẹ̀sùn bá 70 sọ̀rùn. Socks green lápá right, socks blue lápá left, face cap lórí agbádá, láńtà lọ́sàn-án gan. Ta lọ́ bọ́ ta nù yín tó ń sọ wípé kíní o, ilé yóò sì ní súfì o, rárá o. Wọ́n lè nínú ọ̀nà tí ẹ̀ máa ń gbà ní wàlíyọ̀, ọ̀nà tí ẹ̀ ń gbà wàlíyọ̀ lọ́nà wọ́n máa fi wíbarò tìyàn káàkiri, tá ń bẹ lọ́n kọ́ bá rọ lọ́mọ. Wọ́n á fi wíbarò ti ṣe wù. Ìwọ bẹ lọ́n kọ́ kásọ̀rọ̀ ọmọ papọ̀ báwọn kéèyàn kó tẹ̀sùn bá 74 sọ́rùn, irun wa kún, ìwà ń wò ta ni ta nínú àwọn ẹni ọlọ́ tó bá rí àwọn sàbẹ́rì wọ́n gọ́mọ̀ ìpè sàbẹ́ ò lè dàbí wèrè báyìí. Ànábì tó lọ́run náà sí àkò lè jẹ́ wèrè báyìí. Ẹ ní bọ́tà kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀. So n tá à ń sọ nìyẹn, ẹ má da orí social media rú.
Èmi fáànù Ọlọ́run bẹ̀ lọ́n ìtọ́sẹ̀lẹ̀ tó bá lè ṣeéṣe kí Malam Yusuf kí wọ́n stop ẹ̀ báwọn tó bá lè ṣeéṣe sẹ́wọ̀n pé ayàtọ̀ síra wa, kálukú jọmọlúàbí kálukú. Ṣùgbọ́n tí mi fẹ́ jẹ́ kó yé wa ni pé òdodo fojú ẹ̀, wallahi tallahi fún billahi ìlàdíláìlà, òdodo ní súnà. Kódà kó rọ́ súnà kakó ní tẹ́ wọn ò ní inú ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ gẹ́gẹ́ láti máa ń dìrẹ́ fòótọ́ kẹ́ wọ́n láàkì methodology. Ó fi ẹ̀kọ́ òdodo ní ẹgbẹ́ lọ, ókè wá fi methodology lẹ̀ gbá òdodo yẹn gẹ́gẹ́ bó láṣẹ wá gbà sí nǹkan ọ̀sọ̀ bọ́lọ̀ nù pé bó ló ṣe wá gbà. Gbogbo yín mọ̀ pé òdodo ní súnà. Ẹ wo bí kálukú ṣe wá ń ṣẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ń pera yín ló bí díà yìí, ẹ̀yin gan lẹ́ẹ̀kẹ́nu yín ní bírèkì personality lẹ̀ ń bàjẹ́, ìjọmọ nìyẹn lẹ̀ ń bàjẹ́. Ẹ wò bí àwọn yẹn ṣe ń bọ́ta ní ìsìn tí kálukú wá ń di pé kíní olórí àwọn alájájá ọsọ ìbẹ́ o, wọn ni ọbẹ̀ ń gbà náà. Kí ní ọ̀rọ̀ ìbẹ̀ kí ló ní sí pẹ̀lẹ́ sí sílẹ̀yìn jẹ́ àdífì ọjẹ́ kìíní ẹ sọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ẹ̀kẹ́ ń gbé social media rú ọbẹ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ ń bọ̀ rẹ̀ wọn lọ́ọ̀kan wọn padà káwọ́ pẹ́yìn ìwì bẹ́ẹ̀ mọ̀ wà láyọ̀ kó lè tí ọmọ nìyẹn lójú. Èyí tí ẹ máa ń sọ tí ó sọ nínú àwọn èèyàn pé ẹ ọ̀rọ̀ mú tí ẹ dá sí èmi ó dà sọ̀rọ̀ kí lọ́kàn mi pọ̀rọ̀ sílẹ̀yìn jẹ́ kí wọ́n pọ̀tà kí a máa ṣẹ́kẹ́ ẹjọ́ sẹ́ni tí mo sọ lánàá inú ló bí mi kìíní kan ló ṣe mo rí tí kó orí dínkù mi tàbí ẹjọ́ má bínú o, gbogbo ẹ bá ń bá bàbá wa o. Ọlọ́run ní jẹ́ ń ṣe rẹ̀ tí mi jáde láyé torí pé ní bú bàbá. Ṣùgbọ́n tí wọ́n kàkẹ́ ìbú ni pé ní tó mọ́ sọ pé ẹ ń bá bú sàbẹ́ ó ti do lórí ibú sí mo dákọ̀ àbá kankan wọ́n wá máa bá ń fi àbá tó bá lè wọ̀ ọ́ máa bá ń fi sínú brákẹ́tì wọn tí wọ́n wá ní ẹ̀dá kùn sí máa ń gbìyànjú lẹ̀ wọ́n torí rẹ̀ kí ló dé yìí sì mú àdìsí jáde. Ànábì ní máa ń sábà àṣàbí fa alayhi lanatullah, ẹ̀ ń bá bá àṣàbí mi ànábì ní ò ní dáa fún. Lẹ́yìn kí nígbà tí èyí tí mo fẹ́ sọ kò sínú tí à nídìí kí ẹsẹ̀ máa hun rọ́, nídìí kí ẹsẹ̀ máa hun rọ́. Ṣùgbọ́n ẹ kó dodo ti lè fojú ẹ̀yìn pé alùsùn náà lọ kútúbí lọ ó dé yìí ṣe fídíò lójoojúmọ́ ni o níbẹ̀. So torí pé kò yí ṣe personality lọ bàjẹ́, súnà ní establish. Ẹ̀yin náà ní ẹ kóra yín ìjánu. Ọ̀n súnà náà tó náà bá jẹ́ yí pé tó bá wà pé personality lọ fẹ́ máa bàjẹ́ sọ̀rọ̀ Islam ọ̀rọ̀ ọ̀fẹ́ lòun ayé ìjọ ọ̀nà kálukú ọkọ rẹ̀ ń jánu. Ẹ máa ráwọn èèyàn tí wọ́n náà báyìí yóò bá ló ní àbòsí láyé. Torí pé bá ti mọ̀ pé bàbá kan báyìí àgbàlagbà nínú ẹ̀sìn ọwọ́ gbọ́nà wọ̀nà ẹnìkan wọ́n bọ́tọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, kódà láì bú yóò bá ti kàkẹ́ èbú kàlọ́kà á ẹ̀yẹ sẹ́wọ̀n ká àbá ní tẹ́yàn rìn, àwọn àbá ní tẹ́yàn rìn, òkè káwọn máa sọ pé yẹn rìn dàbí ní táwọn àbá yín bá bọ̀, ní táwọn àbá yín bá bọ̀ kálukú yẹn mọ̀ kóònù lé ilé alámọ̀. Ẹ sọ pé táwọn àbá yín bá bọ̀ ẹ mọ̀ lọ ń gbélé fúláàtì ní táwọn àbá yín bá bọ̀. Irọ́ sì ni. Ẹ mà àwọn bàbá nǹkan, àwọn bàbá yìí dáadáa ní àfikún láfi ń sọ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́ súnà náà má bú àwọn bàbá tó ti lọ fi hàn lẹ̀. Àwọn tá a jọ wà láyé ìjọ wọn mọ̀ pé ràwọn gbé lọ, kò sí yanrìn inú ẹ̀sìn, kò sí jálábì, kò sí mọ́lúdì, kò fa wàhálà. Ìwọ lọ́wà èmi ní òsì kájọ kẹ́rì bọ́ta kásì nà wàlẹ́ ọ̀kan mímọ́ balẹ̀ bàjẹ́. Ọwọ́ dìbẹ́tì kẹta sáà sí lórí social media, àìmọye láti ṣe lábẹ́nú nígbà tí ò tí ì sí ayé fóònù yìí. Àwọn tá a jọ sẹ̀mí mọ̀ kò sí ní tá a ṣe wà láì tó ń bí díẹ̀ òfìdí jálẹ̀ kan yìí wọ́n sá lọ ni. Torí wọn èlẹ́rìí nígbà tí a mọ̀ pẹ́ rí ní oṣù náà àwọn aṣọra wọn di blogger yìí ọ̀wà ní máa lu ọ̀nà yẹn. Ẹ̀rí kórí social media ti sinmi báyìí lẹ́nu bíi nígbà kéèsì Malam Yusuf ti bẹ̀rẹ̀, ó ti sinmi, kálukú ti ní pé ẹ̀wọ̀n mọ̀ nílò ọ̀kan yìí ẹ ṣé kọ́fẹ́ kọ́ lóhùn kí la fẹ́ kí lẹ́sìn fẹ́ rán wa débi defamation of character kẹ̀kẹ́ máa kò tí ẹ̀yin dójú tì yìí. Ẹni tó bá bu àṣírí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí kan, Ọlọ́run ló ń wò bò láṣìírí láyé àtijọ́ gẹ̀gẹ́ mọ́. Ẹ ń bá bọ́tà tó bá tàṣírí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí láyé àtàlìkẹ́ mọ́, Ọlọ́run ti tàṣírí tiẹ̀ náà. Gbogbo nǹkan tó lè jẹ́ ìjọmọ nìyẹn nínú ẹ̀sìn ẹ ti gbàgbé rẹ̀. Ẹ̀kẹ́ tẹ́lẹ̀ yóò sínú náà sí kíní kan ní tẹ́mi bá ṣe gẹ́gẹ́ tí n bá sọ jáde ní kò sọ pé ok sẹ́fẹ̀yìn náà tọ́pìkì báyìí tẹ́ wá sọ pé àṣírí lágbájá orí mi rí tí mo ṣe.
Ṣùgbọ́n mọ́ bùsà bẹ́ a sọ ọba ní bàbá àbáyín ní bu kò sí tọ́kàmì olùsí bàbá àbáyín nù ẹni èpè ni. Mátẹ̀yẹrin tó bá ní àwọn àbá tí ń tẹ̀kú ni kèfèrí ní ánú. Kí n jẹ́ fi jẹ́ kèfèrí? Ànábì ní mani ata arrafa aw kahina fasaddaqahu bima yaqulu faqad kafara bima unzila ala Muhammadin. Ẹ ń bá lọ bá alágbègbà kan, ẹn tí ń tẹyàn rìn ní, ẹn tí ń tẹgbá ní, ẹn tó lọ bá ànábì ló di kèfèrí, ẹn tí á lọ bá ń kọ́, ẹn tó lọ yẹsẹ́ wò lásán ó ló di kèfèrí. Ó kèké mi wá fàdí sílẹ̀ kí ní kí mọ́ bá wọn sá bàbá ẹ mọ́jẹ ń tú àbí alábòsí Yorùbá, alábòsí. Kálukú lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ lọ tó bá jẹ́ pé kálukú bá fẹ́ máa dákẹ́ ní ìsìn torí pé ẹ̀wọ̀n wà níwájú, ẹ lọ gbogbo òsọkúsọ síbi tó tá a bá dákẹ́ lórí bí bàbá sanati jẹ́ tó lọ ń gbọ́ wa rí ogun eléyìí ọ̀sẹ̀ yìí pé kálukú ti rí pé defamation of character wà, àtòǹsúnà àtòǹbídíà, kálukú ọmọ sọ tí ó sọ. Ẹ wá máa rántí tẹ́ ẹ bá bàjẹ́ nínú ẹ̀sìn tí ó sì kóòtù kankan tẹ́nìyàn kó gbé yín lọ pé wattaqu yawman turja'una fihi ila Allah. Malamade pọ̀ jù, Ọlọ́run fi àlùbáríkà sí iṣẹ́ tẹ̀ ń ṣe torí pé ẹ̀yin náà gbárùkù ti tọlọ́run. Àwọn tí wọ́n dàbí yín tí wọ́n ní káwọn èèyàn máa jájá, wọ́n máa ṣe kinní kan, àwọn èèyàn ọgbà sílámù lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́wọ́ yín náà. Ọlọ́run ní jẹ́ yí padà o. Orí dáadáa tá a mọ̀ yín mọ̀ iṣẹ́ Ọlọ́run, ẹwà ọ̀nbù, ẹ̀ kọjá yàrá yín, ẹ̀ pẹ́ra yín láàfà, ẹ̀ jókòó lórí àga àwọn àfà wà láì Malam Yusuf ò jókòó lórí àwọn àga àwọn àfà. Tọ́rọ àwọn ẹni tí wọ́n bá dóde wọ́n pa àwọn àfà lè tí wọ́n ti ráwọn àfà tẹ́ẹ̀fì jáde láyé. Ọlọ́run ní jẹ́ tẹ́ láíláí.
Àmín.
Ọlọ́run ní jẹ́ tẹ́, Ọlọ́run ní jẹ́ ó kọ yín ó bàjẹ́.
Àmín.
Àwọn ẹ̀rọ pa àwọn lè bàjẹ́ ni, Ọlọ́run ní jẹ́ ó kọ yín ó bàjẹ́. Yọ wọlé àjọ kan so rẹ̀, yọ wọlé abúlé láì rẹ̀.
Àmín.
Eléyìí náà máa jákàlẹ́ pé bí èèyàn bá rẹ̀ ilé Ọlọ́run ó gbéga. Ànídìí káwọn bára ló kọjẹ́, ṣùgbọ́n ká tún wá wò pé ọmọ ìyá ẹ̀sìn, so eléyìí náà ti jẹ́ lẹ́sìn. Bí èèyàn bá tiẹ̀ sọ ọjọ́ kan náà nílé ṣá, ó ti tó. Ẹ dákun, èmi bẹ̀bẹ̀ ni, ẹ̀wọ̀n tó bá ní kó kéèsì jáde mọ́, kò lè bọ́ ń bẹ̀. Gbogbo ohun tí ń jánu Yusuf Adébọ̀nì pé òtún bẹ́ẹ̀ ta ni àtẹ̀yìn bá ṣe kékeré kan ǹjẹ́ ẹ̀fìn mọ̀ pé máa ń kó dìnnú kò ní jẹ́yàn mọ́ láíláí. Síbẹ̀ yìí náà rí fídíò ẹ̀ bá wíńgbà náà kò ní jẹ́yàn mọ́ láíláí. Irọ́ bala Yusuf ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó sì lágbára wọn. Kódì tẹ́ fi máa ń bẹ̀rù wọn ní tí ẹ fi mú yín mẹ́lẹ́nu. Ẹlòmíràn wà lóde inú wọn yóò ní ẹni tó bá dìde ń bì tásìkò òun bá tó ẹ bá dìde yóò kú ni. Síbẹ̀ rí pé tí níbi fídíò kan tí ẹnìkan ẹ máa dákọ̀ tó wá wù yín, tẹ́nìkan dúró, èmi ò mọ́rú òye tẹ́ni ń jẹ́ o, ẹ̀yin náà lẹ́ máa wá káàkiri. Tẹ́nìkan dúró tó sọ pé Ọlọ́run yọ ọmọ rò pé ó ní dìde ni. Tẹ́mọ̀ kẹ́ni ti dìde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá tún padà jókòó, ọlọ́ọ̀bá wọlé nígbà tẹ́ni ọ̀wá wọlé mọ́ nǹkan. So bẹ́ẹ̀ ṣe dẹ́fù mọ́nú pé wọ́n kàn já wọ́n fẹ́ gbé bẹ̀rù yín sí ìbẹ̀rù àwọn sí yín lẹ́mìí kẹ́ ẹ má bẹ̀rù Ọlọ́run mọ́. Ọba wọlé ni ẹ̀ẹ́n àbáwá wò bẹ́ẹ̀ ẹ̀ẹ́n ó wá jókòó, very good of you, ó wá jókòó báyìí, àfọ̀ ọba wọlé mọ́. Nígbà tí sọ ọba atákéré ìyọ̀ dùn ní mí, ọ̀ ní déyàn mọ́, irọ́ ni. Kódì tí a fi kódì tí a fi tẹ́ sáfì bẹ̀rù gẹ́gẹ́gẹ́ Ọlọ́run lè yàn bẹ̀rù, ṣùgbọ́n kálukú ọlọ bẹ̀rù Ọlọ́run. Wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yudhlamun. Tó àìpẹ́ wọn lè bá bẹ̀rù tí kálukú ẹ fi dákẹ́ ẹ irọ́ tẹ pamọ́ sàbẹ́ kò sí kóòtù tí wọ́n gbé lọ láyé. Ẹni tí ẹ bá máa gbé lọ kóòtù láyé, ọmọ lè ṣe é ṣe tẹ́ni ẹ bá ti tí má jẹ ọba bá ti já láre kọ̀mọ̀ ní nǹkan kan tí ọmọ gbà mà ní àlìkíámà. Àwọn sàbí tí wọ́n rẹ́ni tẹ́ bá wọn tí wọ́n lè gbé lọ kóòtù báyìí nǹkan o. Sẹ́wọ̀n pé tálìkíámà wà lágbára kò sì sí jí ń lọ tún ṣe mọ́, jí ń lọ tún ṣe òsì. Gbogbo ẹ̀sìn tẹ́ dàrú, ajá tẹ́ ní káwọn èèyàn máa jẹ, orin tẹ́ láwọn èèyàn máa gbọ́, gbogbo nǹkan tẹ́ ní káwọn èèyàn máa ṣe, wàláhì ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Islam kọ́ lílé yìí. Bí ọ̀bà sí kóòtù tí wọ́n gbé lọ láyé, àlìkíámà bẹ́ńbẹ́ o, sàárè bẹ́ńbẹ́, àfààní Ọlọ́run bẹ́ lọ́run.
Èyí tó ṣẹlẹ̀, ẹ̀kọ́ ni kọ́lọ̀njọ́ jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń dàdà parọ́ máa yàn. Ẹ fèsì ọ̀rọ̀ ẹ̀sìn, ẹni tí ọ̀bà kan yanjú kúrò lórí prógámù ẹ̀sìn. Jámọ̀ pọ̀ fẹ́ máa ṣe tọkọtaya, ẹni tó bá jà so mọ́rí ọba sàkíjà ní máa bá parí ìjà lórí social media, máa ṣe ẹnìkan kò ní bọ́ dá sí. Ṣùgbọ́n tó bá fẹ́ bá jáde lórí ọ̀rọ̀ ẹ̀sìn, rí ipò onírin iṣẹ́ tó fẹ́ kó lọ ni o. Tó bá ti mọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ni, kì í sọ̀rọ̀ pé ọ̀rọ̀ nú ní lágbájá láìsí ìrírí ayé. Mo bẹ̀ Malam Yusuf, eléyìí ti jẹ́kọ̀ọ́, ó ti jẹ́kọ̀ọ́. Tẹ́ bá sì rí pé kò tí ì tànú àwọn wàláhì wọ́n ráìtì o, ibi tí máa lè fàdé. Torí kìíní kan níbẹ̀ nìkan pè mí pé ọ̀rọ̀ ní Boko Haram tí a pẹ̀yìn náà Boko Haram yìí ń bọ̀rọ̀ Malam Yusuf ti délẹ̀, ẹja àwọn ó fún yín lọ́yà, àwọn ó sì gbá. Mo ní ẹ̀wà ń bí o. Wọ́n ní gbogbo àwa tí wọ́n tọ́jọ́ dákọ Yusuf Yunus Akorede, ṣé múra ẹlẹ́yà kìíní kan, mo ní ẹ̀wà tí a fẹ́ kí mi ọ̀dá sí, èmi ti fi tèmi yá tálíkì àmọ́ pé mo fẹ́ gbà lálìkì àmọ́ ni wàláhì àṣẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀sá burú tí n bá lọ́nà àti gbẹ̀tọ́ mi láyé, mo lè gbà ó. Ṣùgbọ́n mi sábà fẹ́ gbà tálíkì àmọ́. Àmọ́ kìíní kan tẹ́ bá fẹ́ ká jọ dá sí kó lè bá àjẹkọ̀ọ́, kì í sí pé tí ó wà délẹ̀ tán tí wọ́n wà ní ẹ̀dá kan ẹ̀jọ́ ń lọ ẹ̀ mọ́jà bí wọ́n kọ́ lẹ̀ wọ́n kódà bó ṣe jọ kan. Wàláhì tí mo sọ fẹ́ nìyẹn nu, ẹni ẹ lè máa tẹ̀síwájú àtẹni ẹ bá wà lórí program. Mo ní tàbí kọ́sanwó tẹ̀ràn káwọn yóò fi lè bá a mọ̀ lórí social media, ó fi lè sinmi pé ọ̀rọ̀ ẹ̀sìn ló yẹ kéèyàn sọ, kì í sí ìbanilórúkọ jẹ́. Mo tọ́ ẹ pé ṣé múra ilé ọgbẹ̀ bẹ́ẹ̀ tíjọ́ kìíní àná, ẹni yóò ní bọ́ta kó tó máa dẹ̀sìn rú. Mo ní tíṣẹ́ múra ilé àṣẹ ó dùn mí personally. Tó ẹ pé mi tọrọ dé òun bó sì jọ kan kálukú lè wò pé tó ẹ pé láti orí rẹ̀ ní wá tí kódà bó ṣe ohun jọ kan ló bá sùn. Bí rọrùn tí èèyàn wa yóò sùn ní Iléṣà ní ìsìn mọ́júmẹ́, kódà wọn kò bá kú mẹ́lá ọ̀la ẹ̀kọ́ náà pé ohun lè gbé yẹn ní Iléṣà. Iléṣà tí wọ́n dákọ̀ prison ni o, prison Ọ̀ṣun State ló wà ní Iléṣà o. Tí wọ́n ní gbé yẹn wá Agodi Ìbàdàn, prison Ọ̀yọ́ State ló wà lágodi. Pé kì í ṣe ọ̀fẹ́ ní ohun. Nígbà ní sì ní mo ní inú ní o tẹ́wọ́ fẹ́ kí mi ọ̀dá sí kì í ajẹ́ káàdì jẹ́ náà kí ẹ jẹ́ àti kí nìkan no èèyàn pé mi Boko Haram, mo sọ kí mi ṣe Boko Haram. Tó bá rálì kí a mọ̀ wà lẹ́mọ̀ nǹkan lọ́wọ́ gbẹ̀tọ́ mi fún mi. Tí ẹ má sì ní í ṣe ń lọ wo ìbádà rẹ̀ tó bá dáa jù, bóyá kò ṣe bídí àjọ náà tó tí wọ́n fi hàn báyìí pé Ọlọ́run tí mo ní ìdìrí. Torí kálukọ́ mọ wábi tí ó ti táàpù sí olórí lálẹ́ kí a mọ̀ ní bóòlù mi ò sí wá ní sórí gbogbo ọtọ̀ ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ tó kọ̀mẹ́ntì ń pè yàn tó ṣe gbá Ọlọ́run má jẹ́ kò ní di wàhálà. Àwọn in tí kálukọ́ mọ wá lálẹ́ kí a mọ̀ ní bóòlù wọn ó ṣe táàpù sẹ́. So o ti wà náà tá táàpù nu, so o ti wà tápébù, á sì táàpù ẹ. Ẹn tí ó bá ti lè fi ẹ̀kọ́ Ìsìlámù ẹ jí gbogbo wa ká farabalẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ká jókòó ká kẹ́kọ̀ọ́ ẹ̀sìn táwọn afá súnà ẹ wo súnà bó ṣe dáná, ẹ wọn afá súnà bẹ́ẹ̀ ṣe ń bọ́ta pé no, ẹ má tako mufti tí ẹ fi jẹ, ẹ má bu ọba àlọ́rin. Afá súnà lọ sọ́nà, afọ́ mídíà wo gan ló lè bọ́ta tó lè sọ eléyàn sí ẹ lẹ́rìí rẹ̀ lọ ni. Ẹ sì wà ẹ tó wá máa pe súnà ní jàgídíjàgan, wàláhì ẹ tó bá pè jàgídíjàgan Ọlọ́run ó bi í léèrè. Àwọn afá súnà ni máa ń bọ́ta, ẹ má bọ́ba, ẹ má bu gọ́vnọ̀, ẹ má bùgbá, ẹ má báwo, ẹ má sọ pé ní tí ẹ ṣe ọ̀dà. Ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹja tírìtì in tí Islam kọ́ wa, tí súnà kọ́ wa ni pé in tó lórí bá ti ṣe ẹ fi ilẹ̀ sí bá àfáà súnà ní sọ, ṣé ẹ gbọ́ lẹ́nu mídíà, ta ló wá fẹ́ bá yé, ta ló fẹ́ táyé ṣe? Tó bá jẹ́ pé ìdàkejì irú ń tó ṣẹlẹ̀ sí yín ló ṣẹlẹ̀ sí wa, ẹ wọ́n fẹ́ sí bọ́ta tó. Ká sọ pé ẹnìkan náà bá súnà lọ gbé mú títí gbé fún. Ntẹ́ mọ̀ bọ́ta ni pé ọmọ fẹ́ sọ̀rọ̀ ní Boko Haram, ọmọ fẹ́ sọ kìíní kan, ẹni tó bọ́ta nínú wa. Àwọn èèyàn sáré tó pẹ̀ sákèsì, ó tó dìjà, ẹ̀yìn náà lẹ́ tó ń sọ pé wọ́n ń búra wọn, wọ́n ti ń jà, ẹ̀ ń yóò máa dùn, súná ọjà tó ní kókò sàbòsí bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ́n àwọn afásúná ṣe bọ́ta, káwọn mọ̀ ti ẹ̀rọ bídíà tó àbọ́ta pé àṣẹ rí pé súnà dá o, wà lẹ́ àlábòsí nìyí. Kẹ́ máa wà ní bọ́ta pé àṣẹ wù nǹkan ẹ̀wù bẹ́ẹ̀ sí ń pera wọn sákèsì, ṣe rí nǹkan o, àfásàròmí bọ́ta, àwọn èèyàn bọ́ta lóríṣiríṣi. Ustaz Abdul Juma bọ́ta, káwọn èèyàn bọ́ta, Dr. Kakuri bọ́ta, kálukú different opinion, kálukú ń sọ pé no, gbogbo ẹ̀ náà sáà ń darí pé kọ́dárò Ọlọ́run. Nígbà ẹ̀ tó sì jẹ́ mú sí ẹ̀dá kò sí wọ́n pàṣẹ pàtí wá tí ò sí sí Fún ẹ̀yin tẹ̀tẹ̀ ń gbé lọrin, ọ̀rọ̀ ní lọ́kàn ìkọ̀kẹ́ mi. Nígbà tí wọn sọ pé mufti Ìbàdàn, wọn sọ pé mufti ilẹ̀ Yorùbá, Ìlọrin sì ṣe àfa Ìbàdàn, àwọn kọ́ wọn kọ́ Ìbàdàn kí ìyọ̀n clear, ọ̀nà ò clear. Tó bá sì dàbí irọ́, kí lọrin wọn sọ pé ọmọ tó táwọn kọ́ ní kéwú ní tó jẹ́ pé òun ló sì mú Islam wọ Ìbàdàn, kí wọ́n sọ ìgbà náà láwọn àtúntàn bọ́ta. Wọ́n lè gá àfa ìwọlẹ̀ Yorùbá minus Ìbàdàn. So kí á ní pọ́blẹ́mù tèmi tí wà mínísítì Islam ní mari tẹ́ríkù mọ́láyà ní ìyún ọ̀kan mi. So Ọlọ́run la ìṣẹ̀lú náà yóò wà fi lè kọ́ gbogbo onísọkúsọ ó bẹ̀yẹn ní gáwá yòókù náà. So ẹ múra sí o, orí social media ti sinmi. Tẹ́ ẹ bá ti lúkú nípa ẹ̀sìn, ẹ gbé èsì ọ̀rọ̀ tí ò ní lè búnú, tí ò ní lè pènú, tí ò sì ní là ń dá parọ́. Ẹ̀yin náà wá bọ́ ọ̀tà pé ní táwọn súnmọ̀ ṣe ẹ tírìtì ẹ tiẹ̀ bá mú tíra Ibnu Taymiyyah ẹ mú bọ́ta. Tẹ́ ẹ fẹ́mi ti tú jà wáyé màá nírí yìí tí ìtútọ́ o tí máa tó ráyè máa tó tú díẹ̀ báwọn èèyàn pé ẹ̀yẹ náà kàmú tí ẹ dùn kọ́ ọ̀ya kí a máa kà ní lẹ́màá náà pé ẹ máa gbọ́ tí èsì pé máa sí nǹkan tú o, tí ẹ pé yìí sì tú ẹ̀yin ọ̀bọ̀ tàbí kẹ́ ẹ ní a sí nǹkan tú níbi Jawahirul Ma'ani náà. Ntẹ́kẹ̀sọ ni pé wọ́n ti ń tún ṣe, kì í ṣe pé sọ pé Àdìkẹ́ ó tú, torí pé nǹkan búkú ló wà ń bẹ̀. Yóò bá ní tójú bá kojú ẹnu ò rí dẹ́rẹ̀dẹ́rẹ́. So Ọlọ́run balẹ̀kọ́lá yọ sànù wa o, n táwà fẹ́ mú wa ní ìmọ̀ràn nù, yọ bá ní la ọmọ ìyá tí ẹnu gbédé Iléṣà, so yọ là kó n bí bẹ. Madam Yusuf Adépọ̀jù, Ọlọ́run bá ní ṣe àgbéga dáadáa fún yín, yọ wọlé àjọ kan so rẹ̀. So ẹnu kálukú náà kókó ń jànú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rọ́rọ́ ẹ̀sìn sọ, ẹ máa rọ́rọ́ ẹ̀sìn sọ. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ dákẹ́, ẹ já mọ̀ iye àwọn èèyàn tí ó kù lórí pé à ń pè yàn. Bóyá kó ń súnà mẹ́ta, ó ń bídíà mẹ́ta ní ó kù kájọ fèsì ara wa. Nígbà ọ̀rọ̀ jàrú máa ní kọ́kọ́ ṣẹlẹ̀ nípa àwọn èèyàn ká jáde, dẹ̀lílù ẹ̀rí la fi lé wọn wọlé, wọ́n bọ́ tán ṣe fídíò mo kó bo padà báyìí kọ̀ jáde mọ́ láti gbà náà. So níta nídìí Ọlọ́run bá nìkọ́lá yóò ṣàánú wa, yóò bá nílẹ̀ tó wà ń bẹ̀, yóò sọ àyòkù náà. Gbogbo àwọn afáà súnà, Ọlọ́run níjẹ́ kọ́rọ̀ wọn dàrú, yóò wọlé àjọ kan so rẹ̀, yóò máa bá ní gbé súnà nàbí ga, yóò máa pa bídíà síta nílẹ̀. Bọ́lá ń ṣe ń fi òdodo rẹ̀ rinlẹ̀, kì í sàwálà ní àdá àdá wàlẹ́ àdá. Àṣọ pé àdá ẹ ló sì wà gbọ́ ìwà láì ìwà wọ̀dà. Àṣọ àwọn sọ́nà tó bá bọ́ tọ́lá pé òun ló ń dá wọn àní wọn pẹ́ra wọn lé ẹni ẹ̀kọ́ pẹ́ra wọn lé ẹlẹ́sẹ̀ ní ẹni bí ní nǹkan kan àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ là ń sọ, òótọ́ ọ̀rọ̀ yẹn ní ẹ̀rọ ká sọ, torí pé òkú wa adékọ̀rọ̀ ọmọ nǹkan táwọn wù, ṣùgbọ́n tó bá gbọ́ náà ní téèyàn bá sọ jáde lọ lágbára, ẹ̀yin sọ́kúsọ lórí ayé ni, kódà kí wà yín ọ̀dà ìntẹ́ ń sọ ọ̀dà. Ẹni oníwà ẹni kí oníwà wọ́n ń dì náà wọ́n ń sìgá ẹ̀ ọmọ káàbọ̀. Ọlọ́ba àdìkọ́ lọ́sàn-án wa oníwà ni wọ́n ń sọ̀rọ̀ ọbú lẹ́nu èèyàn níwà ó ń tujú ká sí ó ní a máa jẹ pọ́ìsì, wọ́n sọ̀rọ̀ kí pọ́ìsì sì dá máa jẹ ọ̀rọ̀ ní àwọn tiẹ̀ níwà jími náà fàìdí àjẹ́. Ẹ wá lẹ́nu ìkànnì sọ pé jókòó mẹ́ wọ́n ní kó jókòó lọ jẹ yẹn o, wọn ni èmi ò lè jẹ yẹn o, ojú wọn ti le jù, ìyá jẹ ọ lọ jẹ pọ́ìsì kó kú ṣe fídíò àkọ́ kàbínú Ọlọ́run. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.